Àjọ tí ó ń ṣe kòkáárí àwọn onímọ̀ ẹ̀rọ nílẹ̀ Nàìjíríà, ìyẹn COREN, ni ó ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ọ̀hún láti rí i dájú pé iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ nílẹ̀ Nàìjíríà wà ní ìbámu pẹ̀lú bó ṣe yẹ kó rí ní àjọ àgbáyé. Èyí ló fà á tí ààrẹ ẹgbẹ́ COREN, Ali Rabiu, àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀ fi wà ní ìkàlẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ iṣẹ́ òde àti ìdàgbàsókè ohun amáyédẹrùn ní ìpínlẹ̀ Ògùn Babátúndé Adésínà ṣojú fún, gbóṣùbà fún àjọ COREN fún ṣíṣe àgbékalẹ̀ àtúntò ní ẹ̀ka ètò ìmọ̀ ẹ̀rọ ní ilẹ̀ Nàìjíríà. Ó wá ṣe àpèjúwe àgbékalẹ̀ ìgbìmọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí ó wà ní ìbámu tí ó sì ṣe àǹfààní fún èròǹgbà àti ojúṣe ìjọba ìpínlẹ̀ Ògùn nínú ìmúdàgbàsókè bá àwọn ohun amáyédẹrùn. Ó wáá rọ àwọn ọmọ ìgbìmọ̀ náà láti ṣiṣẹ́ takuntakun ní ìgbójúsùn bí wọ́n ṣe yàn wọ́n. Ààrẹ ẹgbẹ́ COREN nílẹ̀ Nàìjíríà, Ali Rabiu, nígbà tí ó ń gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Ògùn fún ipa ribiribi tí ó ti ń kó nínú ìdàgbàsókè àwọn ohun amáyédẹrùn fún ṣíṣe àgbékalẹ̀ ibùdókọ̀ òfurufú èyí tí wọ́n fi ń kó ẹrù ní ìpínlẹ̀ Ògùn. Ó wáá sọ pé àjọ COREN gbọ́dọ̀ ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn láti rí i dájú pé iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ní ilẹ̀ wa ń lọ síwájú, ó sì wà ní ìbámu pẹ̀lú bó ṣe yẹ kó rí lágbàáyé. Ó wáá rọ ìjọba láti rí i dájú pé gbogbo àwọn agbaṣẹ́ṣe tí yóò bá gba iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ní ìwé ẹ̀rí tí ó dájú. Àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún ni wọ́n ní ojúṣe láti rí i dájú pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n yọrantí ni ó ń ṣiṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn ní ìbámu pẹ̀lú ìlànà iṣẹ́ náà.